Hello everyone, welcome to Toyeen Talks. Ẹ jẹ́ ká jọ enjoy.
Gbọ́dọ̀ dìjà, ó gbọ́dọ̀ di rally torí donations. Tí mi bá máa create awareness, tán bá mú ẹnu ìṣó lójú ọ̀nà mọ́ ṣe mú Mohbad ìbílẹ̀ wà tán ní pé Sam Larry àti Naira Marley tí ó sì Nàìjíríà ló pa Mohbad tó kú sínú ilé. Tèmi yé mi o, ẹ mọ ibi tí mo rìn dé o, ẹ mọ ibi tí mo gbọ́rọ̀ dé o. Ẹ jẹ́ ara máa fúnra wa jẹ báyìí o, ẹ jẹ́ ara máa explain fúnra wa báyìí o. Tí ìjọba bá fẹ́ peace, tí ìjọba Nàìjíríà tó bá fẹ́ peace, ṣé kò yẹ kán investigate voice note yìí? Ká tiẹ̀ sọ pé wọn lè mú Gistlover. Tèmi yé mi o. Tí Mohbad bá ń sọ̀rọ̀ báyìí, wọn kò ní easy fún wọn àti pa o. Tí Naira Marley àti Sam Larry bá kígbe tó, kò ní easy àti bá tiẹ̀ jẹ́ o. Ṣẹ́ gbọ́?
Bá yín pé mo need help ni, ní pé mo ń go through nǹkan, àwọn nǹkan tí mo ń go through, pé mo ò dẹ̀ níṣẹ́ lọ́wọ́, mo need help.
Ṣé ti gbọ́? Gbogbo yín lẹ rántí o, gbogbo yín lẹ rántí o. Ẹnu sódìdí sọ fún Gistlover ni o. Ẹnu Gistlover fúnra ẹ̀ ló send ẹ̀ sí mi pó admit ó ń play games. Ẹ mọ tí Gistlover ṣe send audio yìí sí mi. Tó bá bí yín pé kí ló dé tí Gistlover tó ṣe send audio yìí sí mi, ẹ ní gbà. Ẹni tó bá gbà, máa fún ní nǹkan. Kí ló dé tí Gistlover ṣe send audio yìí sí mi? Kí ló dé tí Gistlover ṣe send audio yìí sí mi? Ẹ lè gbà. Tẹ bá gbà, máa fún yín ní nǹkan. Padà sí sáì. Ẹni tó bá gbà, máa fún ní nǹkan. Kí ló dé tí Gistlover ṣe send audio sí mi? Ẹ lè gbà. Ó yẹ ẹni tó bá gbà, máa fún ní nǹkan. Má bínú. Ṣé wàá jẹ́ àgbàdo yóò ti sùn lọ? Fọláṣadé Sàríù ló ń jẹ́nu ṣọ. Gbogbo petition yẹn, Gistlover ló ń kọ́. It's possible you I am Tiwatọpẹ́. Ẹ gbà. Gistlover send the audio yìí sí mi so that inú máa bí mi, màá lè lérí mọ́, màá lè confide nínú òun Gistlover láti lè sọ next step mi. Ṣe mọ̀ pé ẹ̀dá tí ò bá smart, àbẹ́ẹ̀dá tó yẹ pé ó lose pẹ̀lú nǹkan tí ẹ̀ǹkan tí ń ṣépè lọ fún gbogbo ọmọ tó jáde lára Fọláṣadé Sàríù ẹnu ṣo, Fọláṣadé Sàríù ọmọ kíkẹ́ lọmọ ọmọlálùyẹ, nǹkan tí ń ṣépè fún gbogbo àwọn ọmọ ẹ̀ àsàdís, gbogbo àwọn èèyàn ń ṣépè gan. Gba ẹni mo ṣẹ̀ṣẹ̀ bí baby, baby yẹn ò tiẹ̀ tí pé, kò tí pé 72, kò tí pẹ́ ṣá tí mo bí baby, bóyá days or weeks ṣá, mo ṣẹ̀ṣẹ̀ bí baby. So àwọn èèyàn wá ń ṣépè fún àwọn ọmọ tó jáde lára ẹnu ìṣó pẹ̀lú èpè yẹn bí abíamọ. Wàá fẹ́ sọ fún Gistlover pé wàá ṣe báyìí fún ọ̀kí Gistlover kan sọ fún ẹ wípé Gistlover sọ pé, à ṣé wàá kúkú mú kúrò ńlẹ̀ so that ẹ lè ní murder attempt case. Mo tó ṣe send audio sí mi nìyí. Mo fẹ́ kẹ́ ẹ kẹ́kọ̀ọ́. Kò kí ń ṣe gbogbo ẹ̀dá tó wá ń fẹjọ́ lọ̀ yín ló fẹ́ràn yín. Kò kí ń ṣe gbogbo ẹ̀dá tó ń sòótọ́ fún yín ló fẹ́ kẹ́ ẹ gbáyé. The same thing ni Agbékunlé mú Germany ṣe tó ní à mo ti ẹ̀yìn tí bí Dorcas ṣe ń bu yín, òun ti sanwó fún wọn kọ́ lọ ṣe léṣe. Èmi ò ń ṣe, èmi ò ń ṣerú ẹ̀. Gbogbo yín rí ìgbà yẹn tó ń gbé wá ṣe bí Dorcas promise wa láti bẹ̀rẹ̀ ayé Gistlover. Gistlover ń wá case murder sọ́ta mi lọ́rùn. Òun lọ́díò yìí, kò sẹ́ni tó máa sọ orú nǹkan báyìí fún tẹ́ni sọ pé, ah, olórí burúkú dẹ̀ ni, màá ní kán lọ nà án, màá ní kán lọ ṣe léṣe, kò ní dá fún ìwọ fílẹ̀, màá fọlọ́pàá gbé ní. Meanwhile, ó jọ ń fẹ̀yìn méjèèjì gbà game ni. Kì í ṣe pé ó fẹ́ràn ẹnu ìṣó, ó kàn fẹ́ ń pawó ni. Kò dẹ̀ fẹ́ràn èmi torí kò like bó ṣe rí mi tí mò ń ṣe dáadáa. Ayé ń fi ọ̀rọ̀ mi bu. Ṣé wo kì í rí Lizzy bó ṣe ń ṣiṣẹ́ ni?
This is a case of murder case. Wọ́n fẹ́ hun murder case. Gbogbo bẹ́ẹ̀ ṣe rí tó ṣe ń jó kiri yẹn, orí burúkú tẹ́rí tó ń ṣe kiri yẹn, murder case náà hun. Ẹni yẹn ti sọ fún wọn already. Then ẹlẹ́dàá mi ló ní, because wọn ò believe pé máa padà di speaker. Gistlover believe pa bẹ̀rù òun, a ní lè gbé gbogbo kìíní síta. Gistlover fẹ́ kí n trust òun. Ó ti yé yín, kí n lè wá sọ next plan mi, bóyá fẹ́ fọlọ́pàá gbé ni o, bóyá fẹ́ rànyàn sí ni o, bóyá fẹ́ ṣe láburú ni o. Òun ló fi jẹ́ pé gbogbo ẹ̀dá tó lọ ń dáwó sọ́dọ̀ ẹnu ìṣòro, gbogbo wọn pàdé àgbákò. Gistlover desperate láti gbé murder case lé ara ẹ̀ lọ́rùn. Ó dẹ̀ ń fi wọ́n gba donation. Ṣe rí gbogbo court case, gbogbo police case yẹn, bí Dorcas ṣe ń gba owó ni Gistlover ń gba owó. Gbogbo ibi tí ẹnu òṣò ń competition sí yẹn, Gistlover gangan gan ló ń kọ́. Lizzy Ole Enterprises, mo ti rí. Lizzy Ole Enterprises, mo ti rí, mo rí. Àyàm tí wàá tọ́ pé mo rí. Ó lè jọ́ta mi lánàá, kó jọ́rẹ̀ẹ́ mi lẹ́nu. Ẹ̀yin náà kúkú lórí ẹ̀rí ẹ̀rí nǹkan kan tó wà ń bẹ̀. Liz Lolenta, Liz Ole Enterprises, ó lè jọ́ta mi lánàá. Ibi tí Gistlover bá wa lórúkọ jẹ́ dé làwà yìí, Ọlọ́run ló ṣe ń tún wa ṣe pẹ̀lú iṣẹ́ ọwọ́ wa. Ibi tóun tí Gistlover fẹ́ kẹ́ ẹ bìlíìfù nìyẹn pé Lizzy lọ jalè. Àmọ́ rẹ̀ tímọ́tímọ́ Fọlá, ẹ̀rí wà tó ti jẹ́wọ́ pé òun lòun kígbe, lòun lòun sì sọ lórí mi pé èmi ọmọ àgbà ni mí. Ara àwọn nǹkan tí máa fi vindicate ara mi òun nílẹ̀ tẹ́ ń rà. Ọmọ mi mò ń jàgbàdo, ọmọ mi ló ń pa mí. Oye èdè má tó lè jù má ta ẹ tó kígbe olè ti jẹ́wọ́ pé òun ló ń kígbe olè. Ń bá yọ àgbọn tó wà bẹ́ẹ̀. Lady tán wá last yẹn, tán mú last after 2 weeks, ó jẹ́wọ́. Kò dẹ̀ tún sọ ọlọ́pàá ló jẹ́wọ́ fún wọn. Conversation wọn àti èèyàn kan tó send picture mi sí lọ́lọ́pàá grab. Ẹ wá gbà. Sọ̀díkì ní pé Yorùbá ló burú jù. Rainbow, so mo bẹ̀ yín, ẹ má bà Anamáyọ̀wá jà, ẹ má bu, ẹ má jẹ́ kómi kán sí lójú, ẹ má jẹ́ kómi tójú ẹ̀ jáde látara wa. Kẹ́hìndé Ọláyísá Aṣẹwà, ẹ má jẹ́ kómi jáde lójú Anamáyọ̀wá látara wa. Pẹ́sábọ̀dù ti darúgbó tó oníye tó ń gbà nítorí monetization ẹ̀rọ orí burúkú tẹ́sábọ̀dù ń ṣe. It's fresh one yà ẹ̀rọ orí burúkú tó ń ṣe. Anamáyọ̀wá dúró tán, ó dúró tán. Tẹ bá rántí, Anamáyọ̀wá àtẹ́sábọ̀dù àgbẹ̀mọ́jọ́ ń fà bọ̀ ni. Nígbà táwa dé láyé ṣe ẹ̀rọ kodoro ọ̀rọ̀. Gbogbo àtẹ́mẹ̀chẹ̀ mú wà pẹ̀lú wa, gbogbo ayé ń wárí fún ni, gbogbo ayé nífẹ̀ẹ́. No fresh maize yẹ, ó wà ń pẹ́kàm. Gbogbo ayé wárí fún Anamáyọ̀wá. Ẹ má jẹ́ kí omi jáde lójú ẹ̀ látara wa. Mo bẹ̀ yín, mo bẹ̀ yín. Warriors. Ẹja ṣe báyìí, ẹja ṣe báyìí. Ẹ bá mọ nǹkan tí mò ń go through every day, kò ṣe máa sọ. Every day I come online, màá play, màá jó, màá rẹ́rìn, màá polówó ọjà mi. Level of injustice ní Nàìjíríà Is alarming and it shows that Gistlover is killing people for real. Mo lọ ṣọ́ọ̀bù, mo ń wówó, mo ń ṣe site lọ́wọ́. Site ń gbowó. Gbogbo yín tẹ̀ dáwó, gbogbo yín tẹ̀ ti sanwó, tẹ́ bá ṣe tètè sanwó tán lẹ máa gbalẹ̀ o. Ẹ̀yin tẹ̀ jẹ̀ sanwó, ọjọ́ tí bá ti unveil, ó ń lọ times three. Mo ti lọ láàárọ̀ yìí.
Ẹ kú iṣẹ́ o.
Ẹ̀rí.
A kú oṣù tuntun.
Ẹ̀rí.
A kú oṣù tuntun.
Ẹ máa wò, mo tún polówó ọjà mi, ẹ wò.
A kú oṣù tuntun.
Pé mò ń polówó ọjà mi, ẹ máa wò.
A kú oṣù tuntun, ẹ̀mí wá ṣọ̀pọ̀ ẹ̀.
Àárọ̀ ìlélẹ́yìí o.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ra California ojú.
Ojoojúmọ́ là ń lọ síbi iṣẹ́. Nígbà táwa ń ṣiṣẹ́, ọjọ́ tí ayé bá fẹ́ celebrate wa, olórí burúkú Gistlover tó máa fojú sunkún gbogbo ọmọ ẹ̀, á ní káwọn ọmọ wa gbọ̀run lọ. Ṣé bẹ́ẹ̀ rí nǹkan tí Gistlover lọ sọ fún TVC pé kó pè mí ní former actress, tó ní kó máa confirm pé the gold was found on me, páwọn ní fídíò lọ́wọ́? Ǹjẹ́ rí kí TVC sọ̀rọ̀ mọ́dọ̀la? Iṣẹ́ tí Gistlover ń ṣe nìyẹn kó tó di pé wá bẹ̀rẹ̀ orí burúkú ẹ̀. Ẹ ti gbàgbé pé lọ́jọ́ tí mo ṣègbéyàwó, ọjọ́ kejì ní Mayor ló ti bẹ̀rẹ̀ sí ní blog ọkọ mi. Ṣé ayé nìyẹn? Ṣó dá bẹ́ẹ̀? Orúkọ wo ni Mayor ò pe Aláàjì tán látàrí wípé Gistlover fẹ́ kẹ́ ẹ̀kọ́ rò wípé jígólò lọkọ mi? Ó kàn fẹ́ ba yé bàbá ń bàbá jẹ́ ní, ó fẹ́ bà lórúkọ jẹ́. Ọkọ Bíọ́dún bó ṣe wà yẹn, tí ò bá sọ lọ́run tó gbèrú wa yìí dìde, á ti wá orúkọ kan fún ọkọ Bíọ́dún. Olórí burúkú títí ẹ̀kẹ̀dẹ̀ ni tó jẹ́ pé every AK market náà ń gbé sánlẹ̀. Gistlover tó ń ṣòṣì bí iṣẹ́ ẹ ní gbọ́n kankan o. Olórí burúkú ò ní kọ́bọ̀ lápò lẹ́yìn owó donation. Olórí burúkú ò ní kọ́bọ̀ lápò, ò ní nǹkan kan. Owó donation kò dẹ̀ fi ṣe nǹkan oríire kan. Fake life ni. Tí ò bá sí Ọlọ́run, á ti wá surname kan. Ẹ wo AY comedian ibi làwà tó kọ́ ọ́ bọ̀ gbéyàwó wọn o. Ìgbéyàwó 30 years kò tó Gistlover dojúrú láàrin ìṣẹ́jú kan. Ìgbéyàwó 30 years, lọ́jọ́ àìjẹ, lọ́jọ́ jíjẹ, ìjà tó wá padà separate wọn yìí, wọ́n á ti jarú ìjà tó ti tóbi jù yẹn lọ times 1 billion, but wọ́n fi understanding gbé, wọ́n fi understanding gbé. Tiwa Savage ńgbà tó dé, everybody gba tiẹ̀. Gistlover ò tú ọwọ́ lé èkánná ẹ̀, kò tú èkánná lẹ́yìn ọrùn Tiwa Savage. Àgbà tó da wedding ẹ̀rù, ńgbà tó da wedding ẹ̀rù torí pé ó sì ń top. Ẹ rí i pé target èyí Gistlover méjì ni, àwọn onítíátà àtàwọn tó ń kọrin tó jẹ́ Yorùbá. Ta ló notice ẹ̀? Ńgbà tó rí wípé Tiwa Savage ò break, wọ́n tún dẹ́ èèyàn lọ, ó tún gbé hòhò ẹ̀ síta. Ẹ bá mi bí Gistlover àtàwọn olórí burúkú tó yí ká iṣẹ́ kí náà ń ṣe, kí ló dé tí ìhòhò tiẹ̀ ò bọ́ sórí Gistlover rí? Àbí ṣé Gistlover ṣiṣẹ́ ń báǹkì? Àbò ń tajà bá ṣe ń tajà? Ìjọ tó ti ń ṣe olórí burúkú olóṣó mustandi náà kiri, ṣé ohun tí òun àtàwọn ẹbí ẹ̀ ń ṣe lórí social media, ṣán bí ọmọ anybody dá kó ṣerú ẹ̀? Ṣán bí ọmọ anybody dá? Ṣé wọ́n bí ìyá láyà ọmọ anybody dá? Ayé tí Gistlover ń gbé pẹ̀lú àwọn òwú ìyàgbọ̀n, ayé tó wú ìyàgbọ̀n ń gbé, ẹ fún mi lọ́mọ èèyàn kan tó tó bẹ́ẹ̀, yálà politician, láyà olórin, yálà onítíátà, yálà footballer, ẹ kọ̀ fún mi ní ẹ̀dá kan, ẹ fún mi ní ọmọ kan tó bí da ní gbogbo Áfíríkà, ní gbogbo àgbáyé, tó gbọ́dọ̀ gbé ayé tí òwú ìyàgbọ̀n ń gbé, tí hòhò ènìyàn ní bọ́ síta. Tiwa Savage ò ṣe tó bẹ́ẹ̀ o, Moyọ̀ ò ṣe tó bẹ́ẹ̀ o, Nice alápò méjì kò ṣe tó bẹ́ẹ̀ o, Davido ò ṣe tó bẹ́ẹ̀ o, tí ìhòòhò gbogbo àwọn people yìí tó ti gbé síta o.
Kẹ́ ẹ lè bá wo bí Gistlover ṣe mo ń stalk èèyàn kiri, stalk èèyàn. The stalking was out of this world. Gbogbo ayé tó wù Ìyágbọ̀n ti gbé níbi wá, gbogbo ayé tó wù Ìyágbọ̀n gbé lórí social media yìí, wọn ò bí àgbàlagbà dá ká má ti sọmọdé. Meanwhile, ìwọ kan wá post kankan sí page mẹ́jẹ̀ ń fi hàn yín kí n tó wá fẹ́ nìyẹn. Máa bọ̀ jẹ́jẹ́ mi ni máa jókòó òun dáná ṣe rí. Ẹ wo kínní, ẹ jẹ́ n kọ́kọ́ ẹ jẹ́ n fi hàn yín ẹ̀yin tẹ́ wà ní Facebook. Ń bọ̀, ń bọ̀. Ẹ wo nǹkan, ẹ jẹ́ nǹkan fi hàn yín. Ẹ wò ṣe rí. You go cry tire, no be she say make your own pikin go carry belle out of ṣẹtiri. Go check the girl snap, you go see Almighty Hotel wey she and her bobo lodge hotel wey you never carry Mrs. Lati Gigolo. Ṣẹtiri, you are just a bitter. Ẹ ti rí o, ẹ ti rí yẹn wá fún ẹ lésì ẹ yẹn fún ẹ lésì ẹ yẹn fún ẹ lésì ẹ. Ó ní you go cry tire. Ìwọ Gistlover, ẹ má bínú, ẹjọ́ ìyẹn. Ìwọ Gistlover, wáyé má ṣe rere, alápá má ṣiṣẹ́, olè ọ̀lẹ, olórí burúkú ẹ̀dá fòkú gba owó. Ìwọ ló máa cry tire. Nǹkan ọ̀dùnnú ló ń ṣẹlẹ̀ sáwa ń bí, nǹkan ọ̀dùnnú, oríire là ń ṣe lójoojúmọ́. Oní no be she say make your pikin go car. Tí pikin kan tó bá kárí bẹ̀lẹ̀, ó sàn ju ọmọ tó ń ṣòṣì bí iṣẹ́. Ìwọ tó táìpù kínní ìbámidélé, ọmọ ẹ ń ṣòṣì bí iṣẹ́ ni, ọmọ ẹ ń ṣorí burúkú, ọmọ ẹ ó ń ṣẹ̀sín àgbáyé. Òwú ìyágbọ̀n lọmọ rán torí wọgun ò níṣẹ́ lọ́wọ́. Ìwọ ìyá Gistlover, ó ò níṣẹ́ lọ́wọ́. Orí burúkú tí wọ́n ń ṣe, òun náà ló gbé láwọn ọmọ ẹ lọ́wọ́. Sórí orí burúkú fakeness tó ń ṣe yẹn á jọ achievement lójú ẹ. Kò ń ṣe achievement o. Tó bá jẹ́ achievement ni, ìdókùdó tí wọ́n dó láyé ẹ, ó yẹ kó rí ibi sẹ́rù ká. Ta ló fẹ́ gbé ajáde apẹ̀rẹ̀ sílé? Wọ́n dó ẹ títí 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 tí àdótòṣì ló wà lára ẹ. Àwọn ọmọ ìyàwó àti politician ti padà lò ẹ́. Bọ́mọ kan ò bá ṣe wedding tí ò ṣe tírísọ́ọ̀mù pẹ̀lú ìyá ẹ̀, táwọn olórin ò máa fẹ́ panu kiri àtọmọ àtìyá. Ẹ̀yin lẹ ṣẹ̀ṣẹ̀ máa sọ fún wa pé tírí ìwọ̀n lẹ́ṣẹ̀ ń ṣe. Ọlọ́run á ba ayọ̀ ẹ jẹ́. Gistlover, wàá parẹ́ máyé. Ìwọ aláìní tìjú, ilé ò kọ́, mọ́tò ò rà, ìgbéyàwó ò ṣe, ayé ò ní, ilé ò ṣí. Kí ni nǹkan oríire kan tó ṣe? Sọ fún mi. So ìwọ tó ò níṣẹ́ lọ́wọ́ nírú àwa máa wá wò títí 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 títí, a máa wá wà pained. Ò ń ṣorí burúkú torí ìgbésí ayé ẹ kò dá ní society, torí àwọn ọmọ tó wà innocent, wọ́n á rò wípé kéèyàn máa gbé àlè kiri òun ni dignity. Kò dẹ̀ kí n ṣe dignity. Tó o bá yan àlè lọ́wọ́, o máa máa tọ́jú ẹ̀ ni. Tó o bá yan àlè, ìbẹ̀rẹ̀ orí burúkú, akíkanjú òtòṣì ló ń fi àlè pò. Ìwọ tó sọ̀rọ̀ mò ń bá wí o, ìwọ tó sọ̀rọ̀ síbí. Ó ní go check the girl snap, go check miss, go check, ẹ máa gbọ́, go check the girl snap, you go see. So ẹ stalk ọmọ yẹn débi pé ẹ̀rí tó ya fọ́tò. Ẹ̀yin èèyàn, ṣẹ́ni tó sọ̀rọ̀ Gistlover fún mi ṣó purọ́? Ṣẹ́rí wọ́n tún sọ ń bì báyìí pé because bẹ́ẹ̀ mi ṣe èmi ò rọ́mọ lọ́mọ, ọmọ èèyàn kan lò tẹ́lì, ó lọ gbá olú àwo wàhálà. Èmi ìrẹ́ ọmọ, èmi gan ò ríra mi. Mò ń wà ní ilé ńgbà míì. Ṣé mi tí mo ti jí ní àárọ̀ Florida, baby yẹn bó ṣe kéré tó, mo lè má rí for 3 days. Adẹ̀jọ́ ń sunú ilé torí àárọ̀ lọ́jà ìgbára là ń búra. Òbí tí ò bá ti lè tòbò kó tó rán ọmọ ní school, tó ò fẹ́ ṣòṣì bí iṣẹ́, o gbọ́dọ̀ tẹpá mọ́ṣẹ́. Florida fúnra ẹ̀mí rí 3 2 3 days inú ilé mi rí tábà kó tó jí àti lọ láàárọ̀.
Tá a bá máa fi wọlé lóru, gbogbo wọn ti sùn. So ẹ̀yin ní time, ẹ tún lọ wo ọmọ ọlọ́mọ lóòtẹ́ẹ̀lì. Ń tọ́ ọmọ ẹ̀ ò ṣe ṣoríire nìyẹn, Gistlover. Ń tó wù ìyàgbọ́n ò ṣe ṣoríire nìyẹn. You guys are trying so hard láti package ayé yín fún wa mẹ́pẹ́ jẹ́ èèyàn, ẹ jẹ́ nǹkan kan. Ó dà, ṣé lélẹ̀ kọ́ ni àbí housewarming lẹ ṣe tí ayé máa fi wò wípé ayé yín wọn àwọn ẹ ṣe nǹkan oríire? Ẹ má bínú, gbogbo warriors tẹ́ ti ń dáwó, gbogbo yín tẹ́ ń ralẹ̀, ẹ jọ nítorí Ọlọ́run, tá a bá rí èèyàn kan tó ń ṣòṣì bí iṣẹ́ ṣe lè rí ẹni yẹn níbi tí àti san balance mú yín lọ́kàn dé. Ẹ̀yin tẹ́ ti wá sanwó tán ní àti bẹ̀rẹ̀ foundation yín, níbi tó mú yín lọ́kàn dé, ẹ jọ̀ọ́, ṣe lè ráyè pé ẹ̀ ń stock àwọn èèyàn kiri? Bẹ́ẹ̀ ṣe máa ń mú núdù àwọn èèyàn bọ́ síta nìyẹn. Àbí tẹ́ bá ṣọ̀yàn dó òtẹ́ẹ̀lì, kẹ́ tó lè ṣọ̀yàn dó òtẹ́ẹ̀lì, ìtumọ̀ ẹni pé ẹ ti lọ hang kámẹ́rà síbẹ̀. Àbí what is that? Ẹ ti lọ hang kámẹ́rà bí ẹlẹ́rìí yàn lótẹ́ẹ̀lì, àbẹ́tún ti ní núdù ọmọ mi náà. Ẹ̀yin lẹ máa ń ká núdù kiri, ẹ̀yin máa ń wá núdù kiri ní nǹkan mẹ́ta tẹ́sà tí Gistlover máa ń wá òkú. Gistlover ló kọ́kọ́ máa ní fọ́tò àti fídíò òkú. Ìbẹ̀rẹ̀ náà pàwọn tó kú yẹn kò ṣẹ̀yìn ẹ̀. Ẹlẹ́ẹ̀kejì, ẹni tó bá ṣẹ̀ṣẹ̀ gbéyàwó, irú iṣẹ́ tọkọ ẹ̀ bá ń ṣe àbí bí gbéyàwó ẹ̀ ṣe máa túká. Ẹlẹ́ẹ̀kẹta, iṣẹ́ núdù wíwá. Ìwọ tó lè mú tó mú bàbá àbèjì, ọmọ bàbá olówó, tó rí núdù ẹ̀ níbi tó tún ti sùn lọ báyìí, tó rí núdù ẹ̀, ta ló lè pa? Ta ló lè pa? Ṣàbẹ́ni tó ya núdù èèyàn, bó o bá kọ̀ǹtró ẹni yẹn lórí fóònù pé pàdánù, ṣé wọn ò ní pa ẹni yẹn? Wà tún wá sì gbẹni yẹn wá sórí péjì ẹ̀. Àwa ò ṣòṣì bí iṣẹ́, everybody ń ṣiṣẹ́ ni, àwọn zù. Àwa ò ṣorí burúkú, àwa ò ń ṣe tú sọ̀mù, àdé ń ṣe tírí sọ̀mù. Kó kórí burúkú ẹ lọ, Gistlover. Ó ní wey you never carry Mrs. Lati Gigolo, kò ṣàpàyàn, kò gbéyàn lọ UK trip, kò pààyàn, àbí láti gbéyàn lọ Lati ò ń ṣàpàyàn. Lati ó lè jẹ́ gigolo adúpẹ́, kò jókòó sórí line kó máa calculate owó tí Pàṣọ àtòṣùpá ń pa. Ohun tí Gistlover, ìdí tó ṣe lọ gbẹ́nu ìṣòmọ́ra gangan lẹ́wọ́ yìí, ó fẹ́ stigmatize pé ọkọ tí Lizzy fẹ́ o, gigolo ni. Ìdí yẹn gangan lẹ́sẹ̀ ń rí. Ohun tó ń ṣe nìyẹn. Tí ò bá sọ́lọ́run tó gbèrú wa ìdíje, irú ọkọ bí ọdún yẹn náà á ti wá nǹkan kan. Ẹ rí i pé kò sẹ́nibọ̀dì tó marry ní film industry tí ò ní wá sample kan fọkọ wọn. Ọba Ifẹ̀ ńgbà tó ro ń tọmọ bàbá oníbàbà lọ́rùn, àwọn obìnrin tí ò lẹ́mìí wọ́n ya ń lọ, wọ́n ń gbẹ̀rù. Alhaji Wasiu Ayinde, ìyàwó wọn alálùbáríkà, àǹtí Títí, ta ló purọ́ ọmọ lórí Gistlover? Gistlover, tí ò bá sí wípé o lọ mẹ́ni yẹn lọ́rẹ̀ẹ́ lójú ayé, níbo ló ti rí story tó ń kọ nípa àǹtí Títí Máṣá? Níbo ló ti rí tó tún wá fi rọ́kún nítẹ́ni ẹlẹ́ni ò ṣe? But the other one gbọ́dọ̀ dé o. Okay, the other one ti dé bá. Má worry, má worry. Eh? Think about it. Think about it. Think about it. Ẹ ronú sí i. Ńgbà tó lọ mọ́ àǹtí yẹn lọ́rẹ̀ẹ́, àǹtí yẹn kú ní mọ̀ pé òun ni. Gbogbo ìgbà náà ṣe rẹ́dí mọ́ dáadáa, rẹ́dí ibi rẹ́dí máa ti wọ́n pé à wọ́n á léyàwó ẹ̀, wọ́n rò pé ó máa kàn àwọn, àṣé kò ní kàn wọ́n. Bí Láti bá jẹ́ jígólò tí yóò pààyàn, tí ó rèèyàn lọ sí Amẹ́ríkà lọ pa, tí ó gbé fake life, tí ò ní káwọn ọmọ méjì máa jà káwọn èèyàn mẹ́yọ kan, ṣé Láti yàn wá wà pa? Ó fẹ́ kárí pé jígolo ní adúpẹ́, kò pààyàn, kò bá tèèyàn jẹ, kò jókòó sórí online kó máa bẹ́ kẹnu bọ gbogbo ọ̀rọ̀ tí ó kàn. Adúpẹ́ o, adúpẹ́ pé òkun ó ní Ó ní a bitter soul na why MHM comot for your back. She don see say you be bitter person. MHM, bí n bá bitter níbi tí mo gbé dé yìí, ń tẹ́ ẹ ti ṣe fún mi tó kí n bitter. Adúrú nǹkan tẹ́ ẹ ti ṣe fún mi, ṣé o fẹ́ kí n sweet ni? Na why MHM comot for your back. So ńgbà tẹ́ MHM wá sọ láàárọ̀ yìí wípé I love Lizzy, tó tún wọ̀nyí lé pípẹ́, anybody will come between you and I. Ṣé o rí pé o tẹ́? So definitely gbogbo nǹkan tẹ́ MHM ń ṣe, it was all set up to even destroy her. Ọlọ́gbọ́n ló lè yé, ọ̀mọ̀ràn ló lè mọ̀. Òun ni mo fi sọ fún ẹ̀yin warriors, kì í ṣe gbogbo ìjà nìyẹn máa ń jà. Some people deserve our prayer. Ẹ wá rò pé ní ìpè ní wọ́n ń ṣe, ní ìpè ní àdúrà ni wọ́n, torí ohun táwọn gan bá tù lágbára. Ṣẹgbọ́n ó ní that is why I MHM comot for your back. Ṣé MHM ṣó tó ṣe láàárọ̀ yìí, ó gbọ́ pé MHM wà lẹ́yìn mi tẹ́lẹ̀? Mo ń béèrè pẹ̀lú ṣó tó ṣe, pẹ̀lú bínú tó bínú, ṣe bẹ́ẹ̀ lẹ lọ hide under account, fake account tẹ́ fi instigate MHM. Ẹ̀yin náà lẹ máa tún lọ bá MHM pé kó wá sọ̀rọ̀. MHM ò ṣe máa fọ̀ fún Jimix yín, ó ti ṣe rí. After few days ló ṣẹ̀ṣẹ̀ wá gbóòótọ́. Are you guys coming? Guru boy, ṣó ti yé yín sí àbí òye yín, brother mi? Ṣe gbọ́? Ṣé MHM sọ fún ẹ pé òun wà lẹ́yìn mi tẹ́lẹ̀? We are friends, progressive minded friends, not social media, not to destroy anybody. Èmi níṣẹ́ tó pọ̀ ṣe lára ẹ̀, òun náà níṣẹ́ tó pọ̀ láti ṣe lórí mi. Àjọ níṣẹ́ tó dáa tó pọ̀ ṣe lórí ara wa. Àwa ò ṣe fracas, àbátẹ̀yàn jẹ́. Tí wọ́n bá ń ṣòṣì orí burúkú tiẹ̀ tó ń celebrate fakeness, ó fẹ́ ká máa pàtẹ́wọ́. Àmọ́ àwọn tó bá achieve genuinely, wàá gbé sample aburú, wàá gbélé wọn lórí. Guru boy, mi rí comment mọ́. Ó yẹ káyé bí ẹ ìdí tó ṣe máa ń gbé sample aburú. Ẹ má bínú ẹ̀yin èèyàn. Ó yẹ káyé bí ẹ. Ẹ bá mi bí Gistlover, ẹ bá mi bí pé àwọn tó ń mind business wọn, kí ló dé tí Gistlover ṣe máa lọ ń fún wọn ní sample aburú, àmọ́ tí Gistlover fẹ́ fi fake life tó fẹ́ force ẹ̀ sí wa ní throat? Ẹ jẹ́ rí comment yín. Gbogbo ẹ̀dá tí ò ní gbọ́mọ sí, èèyàn kan wà tó ń ṣiṣẹ́, àbí òun náà ló sọ yìí, ó ní àǹtí láti ọkọ mi ò ṣáà ń ṣe olórí burúkú ẹ̀dá bí àgbésùn ti yín, àbí wàá gbé stamp aburú ìwọ Gistlover, wàá lẹ̀ mọ́ ẹni tí ó ṣẹ̀. Àmọ́ lórí burúkú ti tiẹ̀, fake life ẹ, ó fẹ́ force ẹ̀ tiwa ní truth. Orí burúkú tó o ṣe látijọ́ tó o ti dáyé, tọmọ aráyé ò kí ẹ kú oríire nǹkan rí kan ṣoṣo, ọmọ aráyé ò tí ì kí ẹ kú oríire nǹkan kan ṣoṣo. Ẹ̀sìn tó o ṣe, téèyàn bá máa bitter, báwo nìyàn ṣe máa bitter sí ayé tí wọ́n gangan gan gbé tó ò dúró sórí ilẹ̀ sóríire? Gbogbo abiyamọ tí ò ní fọwọ́ gbọ́mọ sí, ẹjọ́ ń fẹ́ máa rí comment yín. Guru boy, èèyàn gbé ayé kan, ayé fake life, mọ̀sùlùgbàlà gidi, kò jẹ́yàn. So òwú ìyágbọ́n ẹnu àwa bẹ̀rẹ̀, ìyẹn lèèyàn kan máa rí. Gistlover wá jẹ́ kí n kọ́ ẹlẹ́kọ̀ọ̀kan àríkọ́ṣe aburú nìwọ tí àwọn ọ̀jọ̀gbọ́n táwọn òye ẹ lọ́ọ̀kan. Ìṣesí ẹ nínú ayé òun nìpìlẹ̀ ọ̀rọ̀ títí wa, torí ìṣesí ẹ nínú ayé tá a bá kà á, odó tọ̀hún, odó ti bí, ó bá yé ilé jẹ́, ó bá yé tọ̀hún jẹ́, gbogbo àwọn tó bá yé wọn jẹ́ náà ga nínú ayé.
Number one, establishment pé o ní àdótòṣì lára. Fact pé o ní àdótòṣì lára, ó wà established. Ó wá gbé ayé káyé yẹn o, ó gbé ayé káyé yẹn o. Up till now, Gistlover, ọmọ aráyé ò dẹ̀ kí ẹ kú oríire. Tán bá níta ló fa aburú pójù in history Nàìjíríà, ìwọ ló fi aburú pójù, Gistlover. Ìwọ ló fi orí burúkú pójù. Nígbà tó fi ń pò yẹn, irú àwa yìí ò rí ẹ. Olórí burúkú ṣe ń gbólóṣì. Ó ní, "I was expecting this life." Jẹ́jẹ́ mi ni mo jókòó ń rèé o. Ohun tí mo analyse rèé o, ohun tí mo analyse rèé o. Ó ti mọ bó ṣe ń manipulate, ó ti mọ bó ṣe ń manipulate, ó ti mọ bó ṣe ń manipulate. Ó ti gbàgbé pé bèbí ti ṣẹ́jú. Gbogbo abiyamọ tó bá fẹ́ràn ọmọ ẹ̀ dénúdénú, o ò ní pa ọmọ ọlọ́mọ fọmọ tiẹ̀ láti look good. Gbogbo abiyamọ tó bá fẹ́ràn ọmọ ọlọ́mọ dénúdénú, tó bá jẹ́ gàrí ló kú ẹkú, wa mú wá fún ọmọ ọlọ́mọ. O ò ní máa target ọmọ ọlọ́mọ fún donation láti fẹ̀rín sí àwọn òkú ọmọ tí wọ́n bí. Yorùbá ò gbọ́n ni, kì í ṣe gbogbo Yorùbá, ẹ má bínú, ẹ jọ̀ọ́ o. Àwọn ọ̀dẹ̀ yìí ni o, àwọn ọ̀dẹ̀ yìí ni wọ́n sọ pé wọ́n gbọ́n, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ẹ gbọ́ mi, gbogbo abiyamọ tó fẹ́ jèrè ọmọ ẹ̀, ohun tó bá ti mú ẹ tó ò lè fi ọmọ ẹ wá tọrọ bára, má fi ọmọ lọ́mọ tọrọ bára. Tó bá jẹ́ pé gàrí ló wà lọ́wọ́ ẹ, fún wọn pẹ̀lú àdúrà. Tó bá jẹ́ pé ₦1 ló ní, fún wọn pẹ̀lú àdúrà. Gistlover, olórí burúkú òtòṣì ni ẹ́. O ò jẹ́ nǹkan kan lójú irú àwa abiyamọ gidi báyìí. Ó lè ẹ kó o wọ irin, kó o wọ aṣọ irin, ó lè ní ẹ. O ò níṣẹ́ lọ́wọ́. Ilé tó ń dùn, ò ń dàrú ni. Ìgbéyàwó tó ń dùn, ohun tó bá mú ẹ tó bá yé ìgbéyàwó 30 years jẹ, tó bá mọ̀yàn kan lénìí, láàrin ìjọ tó mọ̀ wọ́n sóṣù kan, aburú gbọ́dọ̀ ṣẹlẹ̀. So packaging wo ló fẹ́ fún wa? Àwa ò rí ẹ, àwa ń fi ẹ́ ṣàríkọ́gbọ́n ni pé àfẹ́ kàtúbọ̀tán wa kó dàbí àtúbọ̀tán ẹ̀, àdẹ̀fẹ́ kí àtúbọ̀tán àwọn ọmọ wa kó dàbí àtúbọ̀tán àwọn ọmọ tiẹ̀. Ayé tó gbé títí tí táyé òkè ẹ kú oríire, ayé ìlú afẹ́ wá rí pàkéjì fún wa tó rò pa máa pàtẹ́wọ́ fún àìrọ́ ìgbà tá a ṣe èrè bíi tiwọ́. Mount Zion, ṣọpẹ́ṣọpẹ́, èèyàn wà láyé, ó ń wà kìsà, alákìsà wa ń sọ wípé wọ́n ń jowú òun, àbọ̀ ń lara òun. Ẹ gẹ́tì mi, ó wà láyé, òun wà kìsà, ó jẹ́ nǹkan kan nínú ayé. Látijọ́ tó ti dáyé, bó o ṣe rí owó tó bàtẹ́lẹ̀ jẹ́ bàtọ̀ òun jẹ́ òdẹ̀rẹ̀ owó yẹn kó jọ, o ayé ò wá parapọ̀ kí ẹ kú oríire rí. Ó wá rò pé anytime tí orí burúkú bá ti gbé ẹ sọ, tó bá ti bẹ̀rẹ̀ ẹ̀sìn ẹ, ó wá rò pé èèyàn kan máa, wọ́n máa envy ẹ. Anybody tó bá envy ẹ, olórí burúkú ni. Ó tó ṣe ẹgbẹ́ ẹ ló máa envy ẹ. Àwọn tí mo envy lọ́wọ́lọ́wọ́ sí dáadáa ni o, wọ́n wà ní Banana Island. Wọ́n wà ní Banana Island. Ẹ máa gbọ́ o. Ó ní, "You have been crying since yesterday." Ẹ̀yin èèyàn, ẹjọ́, ṣé àná la bẹ̀rẹ̀? Ṣé o Gistlover? Ọmọ tibí tẹ́ ẹ gbé lọ, ọmọ tibí tẹ́ ẹ gbé lọ, bó bá ti kú, ọrùn yín ló wà. A máa máa create awareness. Kò sí anybody tẹ́ fẹ́ fòkú ẹ̀kọ́ yàn lọ́rùn bẹ́ẹ̀ ṣe fòkú Mohbad kọ́ Naira Marley lọ́rùn, torí ojú ìmàlẹ́ ò kúrò lọ́tí. Gistlover, ojú ìmàlẹ́ ò kúrò lọ́tí. Ah, iṣẹ́ yẹn mú ẹ dójú ayé. Tó bá ń pèèyàn lábì fúnra rẹ̀, ó máa ń kó ìfun ẹ̀ kó lẹ́nu. Gbogbo àwọn màtíríà tó lọ kó wá, ó gbé màtíríà lọ́dọ̀ wa, ó lọ gbé màtíríà lọ́dọ̀ Alọ́ba. Màtíríà méjèèjì Tó ń kó kiri, gbogbo ayé ti rí ẹ o. Èyí tó bá lù pa ń bẹ, ọrùn ẹ náà wà. Máa fi wọ́n tọrọ bára tó ń fi wọ́n tọrọ lábẹ́lẹ̀ kò kàn wá. Èyí tó bá ti lù pánu wọn, má wàá wá anybody o. Ìwọ náà wò gbé sí ayé ẹ níbi táyé wà, táyé dá dúró báyìí, wò gbé sí ayé ẹ. O ò ṣiṣẹ́, o ò ṣàbọ̀, o ò ṣe nǹkan oríire ju kó máa gbé fọ́tò àwọn èèyàn kiri sórí péjì ẹ, kó dẹ̀ lọ máa gbowó lábẹ́lẹ̀, kó dẹ̀ fi kó document jọ, kó fi bá tèèyàn jẹ. Ìwọ tó ra spoke kẹ̀kẹ́ lórúkọ ara ẹ rí, wọ́n tẹ́pẹ́ àyálò ni, àyágbé, àyáfà, àyáwọ̀, èèyàn kan wá lára ẹ̀. Tí wò bá lára èèyàn, kí ló ń gbé nude àwọn èèyàn síta fún? Ó mọ̀ pé akọ ìlara ló ń mú ẹ gbé nude àwọn èèyàn síta. Akọ ìlara ló ń gbé ẹ lọ da wedding wedding rùn. Akọ ìlara ló gbé ẹ. Ẹni tó mọ̀ rí tó ẹni yẹn sọ pé ẹ má bú Lizzy o, ẹ má bú Lawal, ẹ má bú anybody. Owó tẹ́ ẹ rí tó tọ́nà fún mi o, bó ń torí akọ ìlara, o ní láti stamp ẹni yẹn pé jígólò ni. So kí ló mú ẹ mú bí tèmi ti lọ stamp ẹni tí ó ṣẹ̀ mí, tí ó rò mí, mú bí tí mo ti lọ stamp ẹ wá? Marriage ti wá savage, gbogbo ìbẹ̀rẹ̀ àtòpin ò ṣẹ̀yìn ẹ̀. Marriage yẹn tún kà tán, ó padà, ó tún gbé nude ẹ̀ síta. Gistlover, kí ló mú ẹ títí ò kì í ṣe ìlara mọ́, ó ti di àpànìyàn? Àwọn material tó ń kójọ, we are watching. Àwa ò ní dákẹ́, torí wípé mi ni mo kọ́kọ́ sọ̀rọ̀ ẹ̀ 2 years ago. Wọ́n fẹ́ mẹ́nu ìṣó kúrò ńlẹ̀, wọ́n fẹ́ fà àwọn ọmọ ẹ̀ tọrọ bára ni, àbí mi ò sọ? Bí eré bí eré, Mohbad pẹ́ mú. Bí eré bí eré, ìyá àbèjì pẹ́ mú. Ó wá padà rí bẹ́ẹ̀. Gbogbo material tó ń kó kiri yẹn, bí èèrà bá rìn wọ́n, à ń wò ẹ́, torí Nigeria of today, problem tó wà ńlẹ̀, it takes ẹni tó ń pààyàn fi tọrọ bára láti máa kó ogun ológun kiri, ogun everybody. Ó tó bó bá máa ràn yàn lọ́wọ́, kọ́wọ́ bá po ẹ, kó ran àwọn èèyàn lọ́wọ́, kó máa bá tiwọn lọ. Ìwọ ní láti hang around àwọn material tó o mọ̀ wípé issue wà ńlẹ̀, torí ẹni o fẹ́ pa wọ́n fún mega donation. Ẹlẹ́ẹ̀kejì, o fẹ́ fi wọ́n kó document court case jọ. Òun là ń bá ẹ sọ. Kí ni mo fẹ́ lára lára ìgbésí ayé yín? Ńgbà tẹ́mi ń sọ, wọ́n fẹ́ palẹ̀mọ́ ẹnu ìṣó o. Ǹjẹ́ yín lè mọ̀ pé Gistlover lè rán èèyàn láti screen video mi níbi tí mo ti bímọ? Tó bá jẹ́ pé Amẹ́ríkà gbàyàn láyè kan wá kí wá ń gbà yẹn, bọ̀bọ́ yìí ò bá travel láti Maryland wá kí mi ní Florida, bóyá kò bá sọ nǹkan sẹ́nu èmi àbọ́mọ tẹ́ẹ̀dẹ̀ ní mọ̀ pé ó wà pẹ̀lú Gistlover. Àwa ni jígolo ní o, a ti sọ fún yín pé wá gba ni. Meanwhile, stamp jígolo tí Gistlover stamp mọ́ Mr. Lawal lára, ó ti rò pọ́tà mi máa kú kán lè gbé ọmọ fi tọrọ báárà. Gbogbo concept ẹ̀ nìyẹn. Òun ló ṣe sáré gbé concept kòkó jáde. Àwọn kọ́kọ́ sọ pé Mohbad o, cocaine ló gbé, cocaine ló mu, cocaine. Ṣe mọ̀ pé ń táyé kọ́kọ́ yà bá wa buttress ẹ̀ kẹ́ lè bá rò pé cocaine ló pọ̀ mọ́ lọ́mọ o. Tó o bá ti gbọ́n lórí social media, o lè gbọ́n mọ́ láyé táyé máa fi tán. Oríire wo ló ń ṣe tí mo fẹ́ lára ẹ̀? Kí ló pọ̀ mọ́ tẹ́ ń gbé kiri lábẹ́rẹ́? Adẹ̀ tún ti rí ẹ tó kó wọn jọ, tó tún dúdú wọn lọ́rùn. I dey create awareness. Ìwọ náà mọ nǹkan tó ń ṣe, òun wérò, òun wá publicity. Ìtẹ́ bá wá yín lọ́rùn, ó kú sí mọ̀ pé yóò bá òun rántí ọ̀rọ̀ dúmàtà February ló ṣẹlẹ̀. Ẹ rántí ẹni tó tiẹ̀ jẹ́wọ́ pé òun lòún pariwo lè Lizzy ti gbàgbé. Bí yóò bá jẹ́ rí nìyẹn, ẹ ti gbàgbé. Àwọn ará àdúmàtà ń sọ pé ẹni tó ṣí aṣọ lórí àlájà tó kígbe olè páwọn ń wá. Àmọ́ ṣe rántí mọ́ ẹni tí mo ṣe rán yín létí lẹ ṣe rántí, ẹ ti gbàgbé.
Sódà tó bá máa dú àwọn material tó ń kó kiri, ẹ má lọ ẹ fẹ́ pa bàbá oníbàbà tó ṣẹ̀ṣẹ̀ lose ọmọ ẹ̀, àbí ẹ máa sọ pé Lizzy ní èmi kọ́ o, ìmọ̀lé wọn o, ìmọ̀ ibi tó ti ń ṣòṣì o, àbí nǹkan tí mo ti ń ṣe ṣó ẹ̀rẹ́ bí àtàrà. Awareness làwa ń ṣe, kò lè yẹ́yìn. Èmi sì mọ̀ tẹ́lẹ̀, amágbọ̀tán tó wá já mi sí. Mo ní ẹ̀ àwọn òròpọ̀ náà ń gòràn wọn lọ́wọ́ gba donation tó bá ti wá lọ kúnú wọn. Ọlọ́run yọ Mr. Lawal, Ọlọ́run yọ Mr. Lawal gan-an, kò bá ti pa bàbá oníbàbà dànù, kò bá ní ọ̀tá Mr. Lawal, kò bá lọ́ta Mr. Lawal ló pa ọ̀tá mi. Gistlover bàbá máa sọ pé òun lòún rán yan kókó wá ṣe secret video pẹ̀lú mi o. Ẹ bá mi dúpẹ́ tí òun ṣègbà tí dókítà fẹ́ obo mi, ẹ bá ń dúpẹ́. Ǹjẹ́ ilé mọ̀ pé Gistlover dẹ̀ ti Nàìjíríà pé Amẹ́ríkà pé bá mi fídíò ẹ̀ vulnerable moment yẹ. Adéọlá Yinks, tó bá pọ̀ tá mi lọ ṣe bẹ́ẹ̀ lọ, Gistlover máa tọ̀nù orí yín ni. Ẹ tí ẹ̀ ní rántí mọ́ pé àà Gistlover ló máa ń búlẹ̀ ẹni ló ń blog ẹ̀. Wọ́n fẹ́ kọ́ èrò pé jígolo ni, wọ́n fẹ́ kọ́ èrò pé jígolo. Ó lọ́ọ́ bá ṣàbúrú fọ́ta mi tán, á lè blame ẹ̀ bóyá ṣe fáwọn Naira Marley. Nǹkan tó ṣe fún wa nìyẹn, nǹkan tó ṣe fún Naira Marley ló ṣe fún Mr. Lawal ní Gistlover. Àṣírí lẹ́gbọ́n yẹn. Ẹ tí Gistlover sáré sọ pé kó yọ investigation. Gistlover ó ní kó sáré yọ investigation ìgbà táṣìírí ti tú. Lady yẹn ní yes, òun lòún pè mí lólè, òun lòún ṣe aṣọ lójú mi. Gistlover yà méré, ẹ tètè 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 yọ. Ẹni tẹ́ bá mi ṣe case bàbá Ìjẹ̀ṣà tó fi lọ ẹ̀wọ̀n, ẹ bá ń yọ eléyìí ò dáa. Eléyìí ò dáa. Òun làwa ń sọ o, à ń wù ẹ́ o Gistlover, èyí tó bá ti yí lọ́rùn nu wọn kò dúró tì ní o. Wèrè yìí ni pé the person you are referring to is better than you. Lọ́nà wo? Lọ́nà wo? Ṣé o gbọ́ rí nínú ìwé ìtàn pé mo gbọ́kùnrin wálé o, ìyá mi wá ń fẹ́ abẹ̀bẹ̀? O mọ̀ pé ìbẹ̀rẹ̀ orí burúkú ni kọ́ máa fọmọ ṣèpápánu kóbi máa fò kiri. Báwo ló yẹ better jù mí lọ, tilé tó kó àbí tilẹ̀ tó rà àbí ti mọ́tò tó rà? Lórí burúkú tó ń ṣe kiri yẹn lórí social media, ẹ bó rí burúkú tó ń ṣe kiri lórí social media, tó ń pa kúkúrú, tó ń pa gúngùn, èmi ò bẹ́ẹ̀ ṣe yẹn. Lọ́ máa ṣe yẹn níwájú, lọ́ máa ṣe yẹn lọ́wọ́ wájú. Àbí kí ló fi better jù mí lọ? Taṣọ gidi tó wà lọ́rùn ìyá láyà ẹ̀. Àbò gbọ́nù ìwé tán, wọ́n wá ń dómi mọ́lé, mò ń ṣe tẹ́ńsọ̀mù, màmí wá ń fàtẹ́gùn sí irú ròǹbòrùn òwú ìyàgbọ́n lọ́mọ́ràn. Ọmọ pé tó bá ṣe train èèyàn nìyẹn ṣe máa train ọmọ. Mò ń sọ níbí báyìí lójoojúmọ́, màmá mi strict gan. Ìyá mi ń ṣe ìyá àjàrà bùkà, ìyá mi ò ń ṣe ìyá òṣì, torí pé ìyá mi bí ò ṣe lówó lọ́wọ́ yẹn, kò fẹ́ gbowó lọ́wọ́ ọmọ kankan tó o bá fún pọ̀ pé wàá máa ṣorí burúkú kiri nítorí àti jẹun tiẹ̀, wàá máa ṣorí burúkú kiri torí pé òun fẹ́ gbé fake life. Màmí ò ṣe. Thank God, ẹ kúkú mọ̀ pé mo ló kà, ẹ kúkú mọ̀ pé mo ló kà. Ẹ wo àwọn náà wá bá mi, òun rè, ẹ̀yìn yẹn wò ń tọ́ sọ sí mi ni mò ń dá padà, òun rè, ẹ wò, ẹ wò, ẹ ti rí, ẹ jẹ́ mi ni mo jókòó, nǹkan tó wá sí àwọn tó bú mi ni mò ń rí fàásì. Ẹ ti rí wọn, àwọn náà wá bú mi, náà wá sọ sí mi ni màámi wàá gbálẹ̀ wálé, àbí kú fẹ́ pa ẹ́ dànù ni. Màámi á ní àìlówó lọ́wọ́ kò pani lórúkọ dà, Mr. ní òní sí ń bẹ̀. Màámi á ní èmi, màámi á ní kàkà kóun jẹun ọ̀tá òun kóun kúkú kúkú. Màámi Màmí a ní àìlówó lọ́wọ́ ní fòbò ọmọ jẹun láyé. Gbogbo abiyamọ sọ pé èmi ò ní fòbò ọmọ mi jẹun láyé. Gbogbo abiyamọ sọ pé èmi ò, mi ò ní fi òbò ọmọ mi jẹun láyé. Ẹ sọ pé Ọlọ́run wá kẹ́ mi, wá gẹ̀ mí, jẹ́ ń tọwọ́ yọ fọ́mọ. Jẹ́ ń tọwọ́ yọ fọ́mọ, má jẹ́ fòbò ọmọ mi jẹun láyé mi. Ṣẹ́yìn gbọ́nù ìwé ìtàn pé mo wá lọlé lọ ṣe tẹ́ńsán mo màmí ló wá ń fàtẹ́gùn ẹ̀yìn gbọ́ rí. Ọmọ awórin tún ríro ìyá Lizzy fúnra ẹ̀. N tó mú mi tá à ń gbé lọ́n computer building tí mi ìsá kúrò nílé sá wàá sá. So àwa tá a lè ta òbú ọmọ wa jẹun nísìn, àwa tá a lè fọmọ wa ṣẹ̀sín káyé tó lè rí pé bóyá wà òkè, orí ẹ burú, orí ẹ ó burú, orí ẹ ó burú pẹ̀lú orí burúkú tó ń gbé kiri, pẹ̀lẹ́sìn tó ń gbé kiri tó tẹ́ẹ̀sì sí mi, o ò ní jẹ́ èèyàn. Ẹ̀yin olórí burúkú ẹlẹ́sìn, ẹlẹ́sìn mẹ́ta wọn, ẹlẹ́sìn mẹ́ta wọn ń kọbọ̀. Ẹ̀yin olòṣì, ẹ̀yin olórí burúkú ọmọ akúmámojú di ẹran òbí yẹ, ẹ̀yin tẹ́ ń lítà society, tẹ́ ń báyé society jẹ́. Mi ò mọjọ́ tó ń gbé sínú constitution Nàìjíríà pé kéèyàn bẹ̀rẹ̀ sí ní gbàgbésùn kiri, kọ́ bẹ̀rẹ̀ sí ní lítà ẹ̀. Ọmọ àtijọ́ lèmi ń gbà tán bí àwa wọn bí yẹ ẹ̀dá kí yẹ rí ẹ pẹ̀lálẹ̀ tó bá ń gbọ́ wòkè kó wọlé, ikú pa ẹ́ ló ń jẹ́ bẹ́ẹ̀. Ẹ̀yin lẹ mo rí burúkú ọ̀nà àtijẹ àti mu tó mú yín display ẹ̀sìn lórí social media. Bí mo ṣe ń kiri pito, ǹjẹ́ ẹ gbọ́ pé mo ní history rape? Mo kiri ẹ̀wà gàn, ǹjẹ́ ẹ gbọ́ pé mo ní history rape? Mo kiri àmàlà, ǹjẹ́ ẹ gbọ́ pé mo ní history rape? Mo sọmọ ọdún alámàlà ń fagbà, ṣé ẹ gbọ́ nínú history mi history rape? Lọ́wọ́n ò ní jẹ́. Ọlọ́run á ba yọ ẹjẹ́ ìwọ tó wá táìpù kìíní, Ọlọ́run á ba tiẹ̀ jẹ́. Ó ti pẹ́ tẹ́ ẹ ti máa ń fi orí burúkú pó, ẹ máa ń fi òṣì pó. Àmọ́ àwọn tó bá ṣègbéyàwó, ẹ dàgbéyàwó wọn rú. Wá wo títóbi Ọlọ́run ọbẹ̀ ẹ̀san ọmọ aráyé òkè tá a máa máa rí nǹkan lè jẹ́ fọ́tò la máa rí, a lè rọ́ọ̀fìṣì àkọ́kọ́ fọ́tò lẹ máa fi pákéjì wa. Ẹ kú ti mọ̀ pọ̀pọ̀lọpọ̀ wa ò gbọ́n. Mi ò gbọ́ rí ní public space ní gbogbo àgbáyé, mi ò gbọ́ rí. Ẹ̀yin ọmọ kéékèèké tó bá lérè ẹ lérè, àánú ẹ ṣe mí kó tó lérè ẹ lérè aburú. Ìyá òṣì tó bímọ èpè tó ń ṣẹ̀sín kiri, kọ́kọ́ bèè lọ́wọ́ ara ẹ pé àwọn ọ̀yá ẹ̀sìn tó gbérú ayé yẹn, kí lẹ lè nawọ́ sí pé wọ́n àchíìvù nú ayé lẹ́nu? Ìzẹ́rò ni. Òfo lórí òfo. Tí màmá ẹ bá ń tata, ò ní di pàrárá. Ẹni tó bá fẹ́ràn ẹ, jẹ́ kó ṣe ọ̀fíìsì kẹ́ ẹ má jọ ní nǹkan kan lọ́wọ́. Ṣé o mọ̀ gbéyàwó tọ́lọ́ ń dun ní sùjù? Ìgbéyàwó tẹ́ ẹ jọ bẹ̀rẹ̀ méjèèjì, torí wàá lẹ́nu lọ́dọ̀ ọkùnrin yẹn, ọkùnrin yẹn náà lẹ́nu lọ́dọ̀ ẹ̀. Tọ́lọ́ bá ṣe yín lọ́rẹ̀ẹ́ ara yín, tó bá dalẹ̀ lọ ṣe báyìí fọlọ́run, asánná ni. A ṣe kí ni? Asánná ni. Ẹ má lè ra yín léré òṣì. Fíìmù yẹn fẹ́ẹ̀kì ni, bá ṣe tí ń wò ó nìyẹn. Á ti tọ́dún mélòó tẹ́ tí ń wò báyìí? Á ti tọ́dún kelòó tẹ́ tí ń wo fíìmù bọ̀? Á ti tọ́dún kelòó? Ìjọ tẹ́ ẹ máa gbọ́ pé gbogbo ẹ̀rẹ́ ń tì ló bá dé. Ẹ ẹni tó ń gbé fake life tá máa fi péèjì ẹ̀ sọ pé èèyàn kan ń gbé fake life, ẹni táyé ò dáa á lọ máa gbéṣẹ́ fúnra àwọn ẹ̀sà bọ́ọ̀dù yẹn, káwọn ẹ̀sà ta ló ń gbé fake life ń sìn, ta ni nínú wa tó ń gbé?
For watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.